Nítorí ṣọ́ọ̀bù tìjọba wọ, àwọn ọlọ́jà Mọ̀wé Ọ̀fadà fẹ̀hónú hàn síjọba Ogun. Igbe kò dáa bẹ́ẹ̀ kì í ṣe ohun tó dáa níjọba ìpínlẹ̀ Ogun ṣe fún wa ló gba ẹnu àwọn ọlọ́jà Mọ̀wé Ọ̀fadà níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́de ní ìpínlẹ̀ Ogun lásìkò tí wọ́n ń ṣèwọ́de ìfẹ̀hónú hàn wọ́ọ́rọ́wọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù keje ọdún 2026 yìí, lẹ́yìn tí ìjọba ìbílẹ̀ náà wó àwọn ṣọ́ọ̀bù wọn tó wà nínú ọjà náà lọ́jọ́ Etí Fúràìdè, ọjọ́ 3 oṣù keje ọdún yìí. Àwọn ọlọ́jà ní ọjà olówó iyebíye tó wà nínú àwọn ṣọ́ọ̀bù tí wọ́n wọ̀ yìí yóò tó mílíọ̀nù lọ́nà 500 náírà. Ọ̀kan lára àwọn tó jẹ́ oníṣòwò tóun náà ní ṣọ́ọ̀bù nínú ọjà ọ̀hún, Abilékọ Ajíbóyè, ṣàlàyé fáwọn oníròyìn pé ìjọba ìbílẹ̀ náà kò fìgbà kankan bá àwọn sọ̀rọ̀ nípa pé wọ́n fẹ́ẹ́ da àwọn ṣọ́ọ̀bù náà wó rárá. Ó ní lójijì làwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ dé láàrin òru tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní da àwọn ṣọ́ọ̀bù náà wó lulẹ̀ láì jẹ́ pé wọ́n fún àwọn níwèé pé káwọn kúrò nínú ọjà náà. Aláròye tuntun gbọ́ pé kí wọ́n tóó wọ́ ṣọ́ọ̀bù náà lọ́jọ́ Etí Fúràìdè ọ̀sẹ̀ tó kọjá yìí ní ẹ̀ka iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ ètò ilé kíkọ́, Ministry of Urban and Physical Planning, ti fún àwọn ọlọ́jà náà níwèé ìkìlọ̀ lọ́dún 2023 lásìkò tí wọ́n fẹ́ẹ́ ṣètò ìdìbò sípò ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ náà pé kí wọ́n fi inú ọjà náà sílẹ̀ kíá, nítorí tí ìjọba fẹ́ẹ́ lo orí ilẹ̀ náà tí wọ́n kọ́ àwọn ṣọ́ọ̀bù ọ̀hún sí fún nǹkan mí-ín. Ṣùgbọ́n táwọn oníṣòwò inú ọjà náà fún wọn lésì pé àwọn ń san owó gbogbo tó yẹ káwọn san sápò ìjọba ìbílẹ̀ náà àti pé àwọn kò fìgbà kankan tẹ òfin ìjọba lójú mọ́lẹ̀ nínú ọjà yìí. Oníṣòwò mi-ín, Ọ̀gbẹ́ni Ajídé, tóun náà gbà láti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún sọ pé kì í ṣe àsìkò yìí ló yẹ kí ìjọba gbé irú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí nítorí àwọn kò jẹ̀bi tàbí tàpá sófin ìjọba ìbílẹ̀ náà rí. Ó ní lóòótọ́ ni wọ́n mú ìwé wá lọ́dún 2023, ìyẹn lásìkò ìbò sípò kanṣu, pé kí àwọn kúrò lórí ilẹ̀ náà tí wọ́n ní ìjọba fẹ́ẹ́ lò ó, ṣùgbọ́n àwọn jẹ́ kí wọ́n mọ̀ pé tìjọba làwọn ń ṣe àti pé àwọn máa ń san owó tó yẹ sápò ìjọba nígbà gbogbo. Ó ní wọ́n gbọ́ sí àwọn lẹ́nu nígbà náà tí wọn kò sì yọ àwọn lẹ́nu mọ́. Ṣùgbọ́n ní nǹkan bíi aago 2 láàrin òru làwọn òṣìṣẹ́ ìjọba náà gbé katakata dé sínú ọjà yìí, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wó àwọn ṣọ́ọ̀bù àwọn lulẹ̀ tí kò sì sí ẹni tó lè mú nǹkan kan jáde níbẹ̀ nítorí tó bá àwọn lójijì. Ọ̀pọ̀ èèyàn lọkùnrin yìí ni wọ́n ti dá ní gbèsè báyìí, bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn kan nínú àwọn ọlọ́jà yìí ṣẹ̀ṣẹ̀ lọ́ọ́ gbowó èlé ní báǹkì láti fi rajà sínú àwọn ṣọ́ọ̀bù ọ̀hún ni. Ó ní ṣé ẹ rí i pé gbèsè lèyí o, bó bá jẹ́ pé wọ́n sọ ṣáájú pé àwọn ń bọ̀ wàá da àwọn ṣọ́ọ̀bù náà wó lulẹ̀ ni, ṣebí kálukú wa yóò ti wá ọ̀nà àbáyọ sí ọ̀rọ̀ ọ̀hún. Àbá tí lọ́ọ́ kó àwọn ọjà wa kúrò nínú àwọn ṣọ́ọ̀bù náà kó tóó di pé wọ́n máa dà wọ́n wó lulẹ̀. Ọ̀pọ̀ nínú àwọn ọlọ́jà náà ni wọ́n ń nàka àbùkù sí ìjọba ìpínlẹ̀ Ogun pé pẹ̀lú bí ìlú ṣe le koko bíi ojú ẹja, ìjọba ìpínlẹ̀ náà tún ṣe ohun tí kò dáa fáwọn aráàlú rẹ̀. Wọ́n ní àkóbá ńlá gbáà lọ̀rọ̀ náà jẹ́ fáwọn nítorí táwọn kò níṣẹ́ mí-ín mọ́ lọ́wọ́. Babájídé tóun náà jẹ́ oníṣòwò pàtàkì nínú ọjà náà sọ pé ìyàlẹ́nu ńlá gbáà lọ̀rọ̀ ọ̀hún jẹ́ fóun nítorí òun ṣẹ̀ṣẹ̀ rajà sínú ṣọ́ọ̀bù òun ni, àti pé àwọn sójà tí wọ́n wà lórí ilẹ̀ náà kò fààyè gbà pé kí oníṣòwò kankan débẹ̀. Ó wáá rọ ìjọba ìpínlẹ̀ náà pé kí wọ́n ṣíjú àánú wo àwọn lórí ọ̀rọ̀ ọ̀hún. Ó sọ báyìí pé àfi kí gómìnà ìpínlẹ̀ Ogun, Ọmọọba Dàpọ̀ Abiodun, ṣíjú àánú wo àwa ọlọ́jà yìí ni o, kí wọ́n pèsè ibòmí-ín fún wa láti máa tajà wa lọ. Gbogbo ìyànjú àwọn oníròyìn láti bá kọmíṣánná ètò àyíká nípìnlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Túnjí Ọdúnlami sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló já sí pàbó nítorí tí kò gbé fóònù rẹ̀ lásìkò tí wọ́n ń pè é. Bákan náà ni kò pè padà láti béèrè ìdí tí wọ́n fi ń pè é lórí fóònù.